Ní ìpínlẹ̀ Ogun, àwọn afurasí ajínigbé agbébọn ya wọ ṣọ́ọ̀ṣì, wọ́n ṣekú pa pásítọ̀ kan, wọ́n sì jí àwọn ènìyàn méje gbé sá lọ.
Ṣe program ni èmi ló lọ ṣàmì owó tí mo ṣe ká lọ́wọ́ gan ọ̀rọ̀ owó tí mo ṣe ká lọ́wọ́ rí mi tí àwọn tó gan. Mo fi gbọ́ gbà gbà ní lie down, lie down, bẹ́ẹ̀ ni ṣe wọ́n gbà àwọn ẹ̀ Fúlàní ṣe bọ́ ní.
Wọ́n ṣe dé, wọn ìbọn lọ́ fi kọ́kọ́ kú ẹ̀dẹ̀ tí palẹ̀kùn dé tẹ́lẹ̀.
Nígbà tó bílẹ̀ tó bọ́ ṣe.
Torí pé a rí pé apá ojú ìbọn lélẹ̀.
Bí ọlọ́pàá bí wọ́n tilẹ̀kùn mọ́ wọn.
Àwọn ló tilẹ̀kùn.
Wọ́n tilẹ̀kùn mọ́ àwọn ọmọ yẹn ni. Nígbà tó gbogbo ọmọ yẹn ti jáde, èmi mo jẹ́ the land third person to the àwọn méjì tó wà bí yẹn, pastor àti area pastor pẹ̀lú pastor tó pa yìí, èmi third person wọn. So ìgbà táwọn mẹ́tò fẹ́ wọlé padà, wọ́n tún pé àwọn people wà bẹ̀rẹ̀ lọ bọ́mọ ẹ̀ ṣe padà bẹ́ẹ̀ nínú ẹ̀kọ́ ìtàn lọ́wọ́ ọmọ ẹ̀ nìyẹn. Wọ́n ẹ̀dùn afẹ́gbà bí ètò jẹ́ last person ẹ̀ dúró síbi ó fi bọ̀ ẹ̀dá padà sọ́hùn.
Wọ́n tó mélòó tó wà sà?
Àwọn méje.
Wọ́n tó méje.
Méje lè ní rí.
Méje lẹ́yìn rí bọ̀, màmá sọ pé
Àwọn méjì lọ báyìí, àwọn méjì tẹ̀lé mi.
Wọ́n jẹ́ mẹ́rin, ó jẹ́ 4 plus 7 mẹ́rin.
Àwọn méje wà ní church, 11 ni wọ́n. Reading Bible, fóònù, laptop, gbogbo ẹ̀ ló gbé lọ. Gbogbo ẹ̀rí gba ló gbé lọ nínú ṣọ́ọ̀ṣì. Gbogbo òkúta kọ́ ṣọ́ọ̀ṣì ló gbé lọ. Èmi lọ mú gàrí ní sẹ́, mo sọ
Wọ́n pọ̀ ní.
Wọ́n ò dẹ̀ jẹ́ kẹ́ mọ intention tó fi wá gangan.
Wọ́n mọ ọ̀jẹ̀ kan, wọ́n kàn ní lie down, lie down, lie down. Wọ́n fẹ́ dà ẹ̀rọ ìdìbò.
Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n. Àwọn Fúlàní ẹ̀sìn
White man ni wọ́n. Ojú wọn wà ó wà ókùn.
Wọ́n fi nǹkan kan bójú.
Kankan ojú dẹ̀, white Fúlàní ni wọ́n.
Àwọn Fúlàní, àwọn tó ń dẹrẹ ẹni tí wọ́n rí wọn mú pẹ̀lú wọn tó ń
Ṣé ti gbọ́, ẹ̀yin èèyàn? Wọ́n ní Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n.
So ẹ̀yin èèyàn tẹ́ ń sọ wípé kì í ṣe wípé Pé kì í ṣe Fúlàní, wọ́n ní pé Fúlàní làwọn tó wá, àwọn tó ṣojú wọn gangan lẹ̀ ń wò yìí, màmá yìí.
Orí wọn plain plain. Èmi ní ẹgbẹ́ ọ̀ṣà nígbà yìí tó ìfún wa yìí, Fúlàní gbọ̀ngbọ̀ngbọ̀n ni wọ́n tí mo rí wọn plain plain báyìí. Bẹ́ẹ̀ iṣẹ́ tó ń dúró, tó ń dúró, tó ń wá ẹ̀ náà lọ tún padà lọ.
Wọ́n tún padà bọ́ inú igbó yẹn lọ.
Gbogbo ẹ̀ náà lọ padà lọ. So bẹ́ẹ̀ ló jẹ́ làwọn sóòsì pẹ̀lú àwọn area command tó fi lọ.
Tó fi lọ ká wọn mọ́.
Wọ́n náà lọ sọ́sìpìtì, wọ́n fẹ́ lọ sọ́sìpìtì.
Èhé. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ti fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ajínigbé agbébọn kan ya wọ ilé ìjọsìn Ìjọ Ìràpadà Redeemed Christian Church of God kan ní ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ ikọ̀ agbófinró ọlọ́pàá Ọmọlọ́lá Odùtọ́lá fi síta lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 7 oṣù keje ọdún 2023 yìí, ní nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ní ọ̀kan lára àwọn pásítọ̀ ìjọ náà mú ẹ̀sùn wá sí àgọ́ ọlọ́pàá. Agbẹnusọ ikọ̀ agbófinró ọlọ́pàá ọ̀hún, Odùtọ́lá, sọ pé pásítọ̀ náà Oyèṣẹ́gun ṣàlàyé pé ní nǹkan bíi aago 3:30 lásìkò tí ìjọsìn sì ń lọ lọ́wọ́ nínú ìjọ náà ni àwọn ajínigbé agbébọn bíi méje níye ya wọ ilé ìjọsìn àwọn pẹ̀lú ìbọn àti àwọn ohun ìjà olóró mìíràn lọ́wọ́ wọn. Ó ní bí wọ́n ti ya wọlé ìjọsìn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀, tí wọ́n yin ìbọn sí gbogbo ibi tí wọ́n bá dojúkọ, tí wọ́n sì jí àwọn ọmọ ìjọ kó sá lọ. Ó ṣàlàyé pé ọta ìbọn náà tí wọ́n yìn ni ó fò fẹ̀rẹ̀ lọ bá ọ̀kan lára pásítọ̀ inú ìjọ náà, Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi láyà, tí ó sì gbabẹ̀ kú lẹ́sẹ̀kẹsẹ̀. Káì. Odùtọ́lá ní níṣe ni àwọn ènìyàn agbègbè náà àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí ó wà ní agbègbè náà pẹ̀lú tọ ipa àwọn ajínigbé agbébọn ọ̀hún tí wọ́n sì lé wọn bá. Báyìí ni wọ́n gbé pẹ́rẹ́gì ìjà kaná pẹ̀lú wọn, tí gbogbo àwọn ọmọ ìjọ náà tí wọ́n jí gbé sì rí ìtúsílẹ̀ lásìkò ìgbà tí wọ́n dojú ìjà kọra wọn ní oníkálukú sá àsálà fún ẹ̀mí ara rẹ̀. Lójú ìjà, ìbọn bá ọ̀kan lára àwọn agbébọn ajínigbé náà tí ó sì pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ọ̀dà àbáwọn. Wọ́n ní òkú afurasí ajínigbé náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúpamọ́sí ní ilé ìwòsàn gbogbogbò General Hospital tí ó wà ní Owódé Ẹ̀gbá. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá náà ní ìgbìyànjú sì ń lọ láti ṣàwárí àwọn ikọ̀ ajínigbé agbébọn náà. Ṣáájú ní ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aláàbò So Safe Corps, Sọjí Ganzallo, sọ pé àwọn òṣìṣẹ́ àwọn ló gba àwọn tí wọ́n jí gbé náà padà. Àtẹ̀jáde kan tí agbẹnusọ ikọ̀ aláàbò So Safe Corps, Moruf Yusuf, fi síta sọ pé àwọn ọmọ ikọ̀ àwọn tí ẹ̀ka tí wọ́n wà ní Owódé Ẹ̀gbá ni ó gba ìpè lórí ẹ̀rọ ìléwọ́ wọn pé àwọn ajínigbé agbébọn kan ń ṣiṣẹ́ láabi ọwọ́ wọn ní ilé ìjọsìn kan. Yusuf sọ pé níṣe ni àwọn lé àwọn ajínigbé agbébọn náà ní àlébá, tí àwọn sì dojú ìjà kọ wọ́n, gba àwọn ènìyàn náà, àwọn ọmọ ìjọ tí wọ́n jí gbé padà láì farapa. Ó ní kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí àwọn ajínigbé agbébọn ti ń ṣiṣẹ́ ìjàmbá, iṣẹ́ ìkọlù wọn lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ Nílẹ̀ Yorùbá tí ó jẹ́ apá ẹkùn ìwọ̀-oòrùn gúúsù Nàìjíríà. Ọ̀pọ̀ ìgbà ni àwọn ajínigbé agbébọn náà ti jí àwọn ènìyàn gbé láti fi wọ́n gba owó lọ́wọ́ àwọn ẹbí wọn. Iye owó tí àwọn ajínigbé náà bá béèrè gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ni àwọn ènìyàn àwọn ẹbí ẹni tí ó wà lákàtà wọn yóò wá láì dín nǹkan kan nínú owó náà. Ó ní ní nǹkan bí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni àwọn ajínigbé agbébọn jí ènìyàn mẹ́ta kan gbé sá lọ ní ìlú Ìwó Ìsìn ní ìjọba ìbílẹ̀ Ìsìn nípínlẹ̀ Kwara. Méjì nínú àwọn ènìyàn mẹ́ta náà tí wọ́n jí gbé ni wọ́n fún ní ìyọ̀ǹda lẹ́yìn tí wọ́n san mílíọ̀nù 5 owó náírà ilé wa, tí wọ́n sì yìnbọn pa ọ̀kan tí ó ṣẹ́kù látàrí pé àwọn ẹbí rẹ̀ ò rí owó ìtúsílẹ̀ rẹ̀ san.
Ibi tí ṣọ́ọ̀ṣì yìí gangan, ṣọ́ọ̀ṣì Rìdíìmù yìí, ibi tí àwọn tó ṣiṣẹ́ burúkú, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ wọn lélẹ̀ nílùú Ọbáfẹ́mi Owódé Local Government ní Ogun State, ibi tí wọ́n ti wá ṣiṣẹ́ lélẹ̀. Àwọn chairman ló ń sọ̀rọ̀ yẹn wípé àwọn fẹ́ kí Àgbẹ̀kọ̀yà kó bá wọn kọ ìyá yẹn. Kí lẹ́yìn mà? Ibi tí wọ́n pa pásọ̀ yẹn sí nù, apá ìjẹ pásọ̀ yẹn lélẹ̀.
Ni mo clean ẹ̀ lánàá, ibi tó pa sí gangan ni.
Ẹ̀yin gangan lẹ clean kínní, ibi tí wọ́n pààyàn sí lélẹ̀.
Ibi tó pa sí gangan ni. Ibẹ̀ ni ọ̀run wọn wà. Pásítọ̀ Káyọ̀dé Olúwakẹ́mi ibi tó pa wọ́n sí gangan ni.
Kábíyèsí Elédùmarè.
Gbogbo blọọkì wọn ṣì rè.
Apá ìjẹ wọn ṣì lélẹ̀ lára ilẹ̀.
Apá ìjẹ wọn. Ibù tẹ bá gbẹ́sẹ̀ lé táìsì dáadáa, ìyẹn jáde lánàá.
Ọlọ́run ní jẹ́ ká rí irú eléyìí mọ́ ọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí i pé àsìkò lélẹ̀ fún wa láti mọ nǹkan tí à ń ṣe.
Ta ló ṣí ṣọ́ọ̀ṣì lẹ̀ tẹ́lẹ̀?
So Àgbẹ̀kọ̀yà wá, àwọn Àmọ̀tẹ́kùn wá, àwọn So Safe Corps wọ́n wá, àwọn ọlọ́pàá wá, chairman local government yẹn náà wọ́n wá. So ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ gangan lélẹ́yìí. So ok, kò jẹ́ bó ṣe jẹ́, bó bá tún ṣe ń lọ, àjẹkẹ́ máa gbọ́. Àsìkò lélẹ̀ fún gbogbo ọmọ Yorùbá táwọn gọ́ọ̀mẹ̀ntì bá ní pé àwọn busy, tàbí tó bá jẹ́ pé iṣẹ́ tó ń ṣe pọ̀, àwa fúnra wa kan gbọ́dọ̀ lè dìde pé ibi tọ́rọ̀ dé yìí o, ká tiẹ̀ bá àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ṣe débì kan, ká tọ́jú ara wa débì kan. Ẹni tó bá ṣọ́ rẹ̀ lọ́lọ́run ṣọ́ o. Bó bá tún ṣe ń lọ, àmọ́ jẹ́ kẹ́ gbọ́. Ẹ ṣé.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.